Tó sọ pé àfi tí ò bá ṣe pé o fún lọ́yàn fún 1.5 years, you dey mad. You want to deny wọn bí ẹkú ìwọ ni.
Gbogbo ọmọ Nàìjíríà, abiyamọ ayé àtàbíamọ òde ọ̀run, ẹ dìde kẹ́ gbè mí jà o. Wọ́n fẹ́ fìyà jẹ mí o, wọ́n fẹ́ pa mí o. Nǹkan tí mi mọ́wọ́, tí mi mẹsẹ̀, mi mẹ́ni tó mi mẹ́ni ẹni ẹlẹ́ni tó lọ mú rẹ̀, tó parọ́ mọ́ mi, tó sọ wípé mò ń ṣe ìpè fọmọ mi, tó lẹ́mi ni mo pa ọmọ mi. Mi mọ́wọ́, mi mẹsẹ̀ lórí nǹkan yẹn o.
Wàláì fún láì, mo tún fi Ọlọ́run ṣẹlẹ̀ kankan ní o tó lè mú ẹ kó mórí bọ́ nínú èpè tí mo fẹ́ gbé ẹ sí láwọlé sùn ní pé tó bá yẹ pé èmi kọ́ ni mo bá bí ẹ, tó bá yẹ pé èmi kọ́ ni mo dẹ̀gẹ̀ sí ẹ lójú, tó yẹ pé ikùn mi kọ́ ni mo fi rù ẹ fóṣù 9, tó yẹ pé ọyàn mi kọ́ ló mu tó fi pé bí ọdún kan àbọ̀ nígbà àyà mi lè pè tí mo fẹ́ ṣẹ̀yìn ò ní mú ẹ, tó yẹ pé òbúnú òbò mi ló ti jáde. Mo fọ tó dání, mo fa tọ̀run dání ni tọ́lọ́run ní kó jẹ́ pé táyé ló já mọ́ mi lọ́wọ́. Destiny tí mo dẹ̀ dúró nítorí tiẹ̀ ni mo ṣe dé ọ̀dọ̀ bàbá yìí tó mú mi wá àti bàbá ẹ tẹ lọ finish ara yìí lọ́dọ̀ bẹ́ẹ̀ dùn. Destiny, wàláì sùnmọ́ mi láì o tún jẹ́ èèyàn nínú ayé mọ́.
Ìwọ ló ń sọ̀rọ̀ tó sọ pé àfi tí ò bá ṣe pé o fún lọ́yàn fún 1.5 years, you dey mad. You want to deny wọn bí ẹkú ìwọ ni.
Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ tó ti padà bábòmí yọ o lórí ọ̀rọ̀ ìyá Destiny tọmọ ẹ̀ dolóògbé. Ṣé ẹ gbàgbé fọ́nrán kan tó gborí ẹ̀rọ ayélujára tí àwọn èèyàn sọ pé ìyá Destiny ló gbọ́mọ ẹ̀ ṣépè? Tẹ́ ẹ̀ bá gbàgbé, ijọ́ kejì síjọ́ kẹta nìyá yìí náà bọ́ sórí ẹ̀rọ ayélujára ní ṣàlàyé tẹ́ sọ pé àwọn kọ́ o, àwọn ò mẹ́ni tó ṣe voice record tó fi ń gbá àwọn ọmọ àwọn ṣépè o. Ẹ wo, ọ̀rọ̀ yìí ti bẹ́yìn yọ báyìí, wọ́n ti jáde o, wọ́n ti wá ń padà tú ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí ìjìnlẹ̀ lórí ikú ọ̀dọ́mọkùnrin Destiny yìí, pàápàá jùlọ lórí fọ́nrán tí wọ́n sọ pé ìyá Destiny ló ṣe é, ṣùgbọ́n tí ìyá Destiny sọ pé àwọn kọ́ làwọn ṣe. Ọ̀pọ̀ àwọn àṣírí mi tó ti wá jáde nínú fọ́nrán. Ẹ̀yin èèyàn, ẹ wo, ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan ẹ. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rè tẹ́ bá ìkànnì pàdé lórí ètò Kúnlé Ìjẹ̀ṣà, ẹ tẹ subscribe button yín kẹ́yìn náà kẹ́ lè mọ jàǹfààní lóòrèkóòrè tá a bá ṣe mú fọ́nrán wá sórí ètò yìí. Ẹ má gbàgbé àdéhùn àlàmọ́sẹ̀ pé gbogbo nǹkan tó bá ń lọ káàkiri gbogbo àgbálá ayé làá mọ̀ mú wá sí etí ìgbọ́yín, tẹ́yìn náà tẹ́ mọ̀ fojú ara yín rí, tẹ́ sì mọ̀ fetí ara yín gbọ́. Ẹ wo, ẹ̀yin èèyàn, ẹ wo fọ́nrán yìí látòkè délẹ̀ kẹ́ ẹ gbọ́ gudugbẹ̀ àṣírí lórí ikú tó pa Destiny Boy. Ó yá, fọ́nrán náà rèé, ẹ jẹ́ ká gbọ́.
Lọ sọ́dọ̀ babaláwo kó ti lọ bẹ̀lẹ́ bẹ́ẹ̀nbẹ́ẹ̀. If you can go this far lórí kan, why are you denying? Oh, now ojú tiẹ̀ for your atrocity. Nígbà tó ti gbọ́ wípé wọ́n máa sue ẹ, you threaten that boy, you blackmail that boy so that kó máa fún ẹ lówó. You are a liar. Ẹ máa gbọ́, màá tún play láti bẹ̀rẹ̀ kẹ́ gbọ́ details. Ìwọ kọ́ bá wà bólóṣì ni ẹ, àwọn non-educated fools wo lo. Each one is your voice. Voice ẹ náà kọ́ ló fi sọ̀rọ̀ lé interview ni, the same voice, the same utterance. Don't fuck with us here. O mad ni. Ìwọ ló ń sọ̀rọ̀ tó sọ pé àfi tí ò bá ṣe pé o fún lọ́yàn fún 1.5 years, you dey mad. You want to deny wọn bí ẹkú ìwọ ni. Tó tún sọ pé màá sọ pé mi ìyá ẹ ni mo bá yé ẹ jẹ́. Ṣé kó má náwó fún ìyàwó ẹ? Ó tiẹ̀ mọ̀ bóyá ìyàwó ẹ ló ń lówó tó ná. Some of you don't even know that it's the money. Obìnrin ló máa ń lówó ńgbà míì tó fi ń gbé ọkọ ẹ̀ lárugẹ. Ó wá send 300,000 síyàwó ẹ̀. How is that your business? Ìwọ ọmọ ṣẹ̀ṣẹ̀ ló fọjú àárọ̀ ẹ̀ ṣiṣẹ́ kó náwó tiẹ̀ lọ́wọ́ tó ń dúró de ọmọ. Ó easy fún ẹ láyé ẹ rí balabala tó sọ pé ò ṣe ló jẹ́. How is ọmọ kékeré kó máa gbọ́ bùkátà ẹ̀? Kí ló ṣe lórí ẹ? Ọmọ yẹn ò lọ school now. That boy is not a university graduate. I'm not sure he finished secondary school. What is your impact in his life? The ọmọ yẹn ni ó sálé lòun náà. Ọmọ 22 years you are expecting from him. Àdàbí tó bá lọ tọrọ ìdáríjì tó bẹ́ẹ̀ ṣẹ̀dá ọmọ yẹn, tó dá ọmọ yẹn gbé ìpè ẹkú ni ó dáríjì náà, ìpè yẹn ló bá kú rádà ìdárédèdè lọmọ yẹn bá kú, kò jẹ́yàn nínú ayé. Ogún ẹ̀ fọ́hún, ogún ẹ̀ búyọ. Èpè tó ti fi baptize ọmọ yẹn ló jẹ́ kọ́mọ yẹn máa sáré àsàpàjúdé nínú ayé. Tọmọ ẹ fi wá fẹ́ lọ wò pé kóun lọ ṣògùn owó, tọmọ ẹ fi wá lọ wá ajé kiri, tó ń wá àjò kiri. Tí àdúrà ẹ bá pọ̀, nǹkan tọmọ ẹ gbé dání gold mine ni. Òrà àwọn Burna Boy ni, òrà àwọn Wizkid ni, òrà àwọn Davido ni. Gold mine ni kéèyàn mú orin kọ. Orin ẹ tó bá ń stream ẹ gan, Portable lásán tó wà ń bẹ̀ yẹn, ṣé kò bú bàbá ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta tó sọ? O gbọ́ kí bàbá ẹ wá ṣépè fún tó bọ́ sí life kò ní. Gold mine ni. When you are in the industry, ó máa gbé orin ẹ sí YouTube, Apple Store, anywhere, gbogbo ibi tó máa ti wọ́n máa stream ẹ. That is bí ìgbà tó jẹ́ pé ilé gold ló wà. Ó ní ìdí ògùn owó, ó ṣáàmù orin kọ, kò dẹ̀ ní public kìíní fans, kí fans base ẹ, orin yẹn máa máa tà.
And I've listened to one or two sound ọ̀rọ̀ ọmọ yẹn. It's good, but èpè ẹ ló rí ògo ọmọ yẹn mọ́lẹ̀. Nǹkan tọ́mọ yẹn gbé dání is enough ọmọ yẹn. Even tó bá kú gan, tó bá dàgbà, tó bá kú, orin ẹ̀ máa generate owó fún àwọn ọmọ ẹ̀. Go and look at àwọn ọmọ Fẹlá now. You don't even know what music is about. Paso nìyẹn, àwọn ọmọ ò lè ráre kú. Gbogbo orin ẹ̀ tó bá wà lórí Audiomack, wọ́n á máa gbowó. Gbogbo orin ẹ̀ tó bá wà lórí YouTube, even kí bàbá má sí láyé mọ́, wọ́n á máa fún àwọn ọmọ. Òṣùpá nìyẹn, Wàsíù nìyẹn. Because ó kọ Fuji, you think there is no value in his song? Kò ní ìdí gbogbo oògùn tó ń ṣe yẹn, but èpè ti pọ̀ jù. Ọmọ yẹn gan fẹ́ wẹ àwẹ̀ nù. Èpè ń block ire ọmọ yẹn. Ó ti fèpè ba ayé ọmọ yẹn jẹ́. Ó mọ ẹ tó ń pa lórí Spotify ni. Portable tó wá ń fi bàbá ẹ̀ ṣe ẹlẹ́yà, even ìyá ẹ̀ tó kú gan, ó bù yẹ ẹ̀, ó ní ìyá òun ó ṣe mistake tó bí òun fún bàbá ẹ̀. Ṣùgbọ́n kẹ́ni family bọ́ta, wọn ò tiẹ̀ sọ̀rọ̀, wọn ò tiẹ̀ bá sọ̀ nǹkan kan, òun ló ń bú wọn lójoojúmọ́. O tún bú ọmọ ẹ títí títí, ò jẹ́ kọ́mọ ẹ ní self worth tì ní. Òkìtì ọ̀gọ́ ni ẹ́, ojú kan ló wà. O ò bá wọn wọ graduation ọmọ, o ò bá wọn ṣoríire lórí ọmọ. Ìwọ ló yẹ kó gbé báàfù kó máa sun ẹkún báyìí, torí bó ṣe kúrò lórí Destiny, ó ti bọ́ sórí àwọn tó kù. Ègún ìdílé yín ni eléyìí. Ò ṣe pé mo ṣe pé fáwọn ọmọ tó kù o. Destiny child, Destiny boy tó jẹ́ ògo Destiny, o ò jẹ́ kó rògo ẹ̀ lò. Àwọn tó kù náà ò lè rí lò, because torí kan bá sunwọ̀n, ó máa fi ń fa igba sókè ni. Orí kan tó sunwọ̀n nù lé yín, orí mọ́lẹ̀, ó fèpè bá yé ẹ̀jẹ̀. You can never deny this. This is you 100%. This is you. Thank God pé àwọn ọmọ tó kù obìnrin ni wọ́n. Wàá ríran wò. Ẹ bá wọrí o, màá ṣìgbé àwọn èèyàn sókè o. Ẹ jẹ́ ká analyse fídíò tán, káwọn èèyàn kẹ́ wá bọ́ sókè.
Ṣó jẹ́ èèyàn lọ́lọ́rí burúkú ẹ̀ ń kọ́lé láti bí ọdún 10 lórí kọ́ tán. Èmi àtẹ́lẹ̀ jíjọ kẹsẹ̀ bọ̀ ó jẹ́ mọ́.
Ó dẹ̀ tọ́ sí ẹlẹ́nu òun náà, ọmọ ẹ̀ ń kọ́lé láti bí ọdún 10, kò rí kọ́ tán. She never dey kirikiri o, she go go, e remain small. Ìwọ tó jẹ́ ìyá ẹ̀ tó jù lọ nínú.
Mi kọ́ ni mo dẹ̀gẹ̀ sí ẹ lójú tó yẹ pé ìfún mi kọ́ ni mo fi rò ẹ̀ fóṣù 9 tó yẹ pọ́yàn mi kọ́ ló mú tó fi pé bí ọdún kan àbọ̀ nígbà yà mi ní pé tí mo fẹ́ ṣẹ̀yìn òní mú ẹ tó yẹ pé òbínú òbò mi ló ti jáde. Mo fọ ọkọ dání, mo fa tọ̀hún dání ni tọ́lọ́ ní kó jẹ́ pé táyé ló já mọ́ mi lọ́wọ́.
Àwọ̀ 40 years ó kéré jù, wà á ti 40 years. Kí ló dé tó lórí burúkú ẹ tó ra ilẹ̀ kó lé káwọn ọmọ ẹ jogún ẹ? Kò ní dáa fún ẹ.
Destiny, wàláì sùnmọ́ bí láì òtún jẹ́ èèyàn nínú.
Kí lorúkọ ẹ gangan gangan? Ẹ bá mi wórúkọ ẹ yìí, orúkọ wo ló ń jẹ́? Èyí tẹ́ bá mọ̀, kí lorúkọ ẹ kọ́ síbí. Ṣé Dáyà lorúkọ ẹ
Wàláì sùnmọ́ bí láì sí àlùkùránì.
àbí Sílífà àbí Ṣákì?
Gbogbo ibi tó bá dé ni wọ́n sọ pé o ti ṣẹ̀yà tó bí ẹlẹ́màá tó lọ wádùn náà tó bá wádùn náà yẹ wàláì sùnmọ́ bí láì wà máa lé ní òní bá.
Ṣáídà.
Tí wọ́n bá ń pe gbogbo ṣọ́ọ̀fù gbogbo ayé ní 1 million, tipátipá náà máa fi 50,000 lọ ẹ̀.
Ayé ẹ ti bàjẹ́. Òní ọmọ ẹ, ọmọ ọdún 23 years, níbi táwọn yẹn dẹ̀ ti ń rí ẹni tere èjì tere tó fi ń kọ́lé bí kò lọ ṣó. Níjọ́ tọmọ yẹn ní lọ́ọ́ lọ bá ké wọn torí dáadé òun fóun lówó. Ọmọ yẹn o tún bully ọmọ ẹ. Ohun tí wọ́n ṣe láṣetì, ọmọ ẹ ń ṣe, o tún bully ẹ. That means pé gbogbo life ọmọ yìí, ó live ẹ in misery. Ọmọ yìí live gbogbo ilé ayé ẹ nínú.
Tí ẹ bá mú mi lókun àbí tẹ ẹ bá gbàtẹ́gùn lókun nítorí tí
Igi bá wà téèyàn ti kán igi yẹn ẹ látòkè, gbogbo ìtó
àbọ̀ nǹkan ló tẹ oṣù pé jẹ́ kí n wò sùn kí n fún yà ní 50,000 tán.
kù máa gbìn ní mi ò ṣe.
Jẹ́ ni ìwọ wo ni ìwọ ọmọ òṣì.
Mò ń sọ̀rọ̀ ní jèrè àwọn tó kù tó rí wípé igi tó ń so èso nínú ilé yín ó ti wọ̀ dànù, àwọn tó kù ò lè dìde. It will take the grace of Almighty God. Àwọn tó kù àárín nínú ayé kọ́ tó lè dìde. Kọ́tẹ́mi mì nìyẹn o, ò lè.
Ṣe máa ráre kú tó jẹ́ èèyàn náà ayé tó jẹ́ èèyàn tẹ́lẹ̀ ni ṣo jẹ́ èèyàn lọ́lọ́rí burúkú ẹ̀ ń kọ́lé láti bí ọdún 10 lórí kọ́ tán. Èmi àtẹ́lẹ̀ ti jọ kẹsẹ̀ bọ̀, ó dẹ̀ mọ̀ mí, ó mọ̀ mí, ó jẹ́ fi mí ṣeré ni. Ṣé wa èyí tó tún wà lẹ́ẹ̀dẹ́ náà kò tún ní kọ́ èyí rán ọmọ ọwọ́ ẹ̀kọ́ níbẹ̀.
First time in history tí máa ríru eléyìí.
Ó mọ̀ tó bá pè mí kọ́ ni mo bá bí ẹ, tó bá pè mí kọ́ ni mo dẹ̀gẹ̀ sí ẹ lójú, tó bá pè ìfún mi kọ́ ni mo fi rò ẹ̀ fóṣù 9, tó yẹ pọ́yàn mi kọ́ ló mú.
Ṣàtúgbọ́, ó ní ìyàwó tó tún wà ní ẹ̀dẹ́ Destiny Boy Azeez kò tún ní rí ọmọ owó ẹ̀tọ́. And now somebody will tell me this woman is not insane. Ó ń
Ni mo ṣe dé ọ̀dọ̀ bàbá yìí tó mú mi wá àti bàbá.
Yìí tó tún wà lọ́dún lẹ́ẹ̀dẹ́ kò ní rọ́mọ owó ẹ̀tọ́ níbẹ̀. This woman is a bastard. This woman is evil. This woman, ó yẹ kó, oh God.
Ìwọ ti kárí gbẹlẹ́ yìí o, láì sọ mi láì sí àlùkò.
Ọmọ kókó.
Pẹ̀lú ògùn Ọlọ́run sẹ́ ò tún jẹ́ èèyàn náà ayé mọ́. Gbogbo ibi tó bá dé ni wọ́n sọ pé o ti ṣẹ̀yà tó bí ẹlẹ́màá tó lọ wádùn rẹ̀ tó bá wádùn náà yẹ.
Ọ̀rọ̀ ọmọ owó ẹ̀yẹn o. If you need help, come online.
Ayé ní 1 million, tipátipá náà máa fi 50,000 lọ.
We will sort you.
Tọ́ ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ rèé o.
Wọ́n ní n tó pamọ́ lójú ẹ̀dá kedere ní báyìí níwájú Elédùmarè. Ẹ wo ọ̀rọ̀ yìí náà látún ní ká mú wá sí etí ìgbọ́yìn. Ntẹ́yìn náà bá ní lérò ń gbà látàrí fọ́nrán tẹ́ gbọ́ tán tẹ́ wò tán yìí, ẹ jẹ́ ká gbọ́ lábẹ́ comment wa. Ẹ ibi táwa fi àdàgbà ètò yìí sọlẹ̀ síre, bó bá tó ṣe ń lọ, a mọ̀ mú wá lóòrèkóòrè sétí ìgbọ́yìn. Àdúrà wa sí gbogbo ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà ni pé àní ṣìṣe o, àní sílẹ̀tẹ̀. Ire báyìí lójú owó rí, ire lójú ọlá rí, ire lójú gbogbo wa ọmọ rí o. Ìpàdé wa bí oyin, ó dàbọ̀.